Orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ gbogbo àwọn agbófinró, ọ̀gá ọlọ́pàá yányán ní orílẹ̀-èdè Nàìjíríà àti ọ̀gá ọlọ́pàá yányán ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ òkè. Èyí tí mo bá wá ń rọ̀lẹ́ yìí, ó ní nípa ọmọbìnrin kan tí wọ́n pè ní Fàlílátù Àríkẹ́ ní ìlú Ìràgbìjì. A gbọ́, a sì rí ẹ̀rí tó dájú wípé ọmọbìnrin yìí ó ti lọ kó àwọn ikọ̀ tí máa pani, tí máa dẹ́mi èèyàn ní ègbodò bíi mélòó kan, ti kó wọn jọ láti máa dọdẹ èmi ọba Abdulrasheed Ayọ̀túndé Ọlábòmí Arágbìjì ti Ìrágbìjì, baálẹ̀ Ọlọ́ọ̀dá Ìrágbìjì, Jimoh Ọ̀jẹ̀ràn. Bẹ́ẹ̀ ni ó ń dọdẹ ìkànnú àwọn ọmọ wa tá à ń pè ní Abdulrasheed Adeleke, tá à ń pè ní Bímádé. Bẹ́ẹ̀ ló ń dọdẹ ìkànnú àwọn ọmọ wa tá à ń pè ní Wàsíù Babalọ́lá, táwọn èèyàn tó ń pè ní Olúwayé. Àwọn tó kójọ yìí, ó ti fún wọn ní ẹ̀bùn pé kí wọ́n máa wá ẹ̀mí wa káàkiri, kọ́lọ́mọ́fẹ̀mí wa lé ọmọbìnrin yìí lọ́wọ́. Mo wá ké pe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Alhaji Isiaka Adégbóyèga Oyètọ́lá, ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, CP Falẹ́yẹ, ọ̀gá SSS ní ìpínlẹ̀ Ọ̀ṣun, IGP ní ìlú Àbújá, ẹ gbà wá lọ́wọ́ ọmọbìnrin yìí tá à ń pè ní Fàlílátù Àríkẹ́, kó má dá ẹ̀mí wa légbodò. Ọlọ́run nípa èyí náà nípakúpa o. I want to use this auspicious occasion to call on all Nigerians, especially the Inspector General of Police, the Commissioner of Police of Osun State, and the Director of SSS Osun, and all well-meaning groups and individuals in the state. I want to call your attention to one Falilatu Arike, also known as Ero Arike in Iragbiji. We have evidence that has been brought to me that this particular woman has gathered some elements, assassins, and they have been trailing me, Oba Abdulrasheed Ayotunde Olabomi, one of my baales, Jimoh Ojeran, Baale Olonda, some of our children, Alhaji Bimbo Adeleke, also known as Bimade, and of course, Wasiu Babalola. The four of us are being trailed about by the elements, killer squad put together by this woman. I have made reports to the Commissioner of Police, the Director of SS, but I want to also call on the Inspector General of Police and all well-meaning Nigerians to save us, save our life from the marauding woman who has been going about trying to exterminate us. Our life is very important to us and, of course, to the community. And we just look at it, we find out that we don't have any issue to have warranted raising a killer squad to be trailing us. The Inspector General of Police, please save us. The Commissioner of Police Osun, CP Faleye, the Director of SS, and all the Osun, all Nigerians, people of Osun State, the Governor of Osun State, Alhaji Isiaka Adegboyega Oyetola, please save us from Falilat Arike, who wants to exterminate us. God save us all. Thank you.
Assalamu alaikum warahmatullahi ta'ala wa barakat. Mo kí gbogbo lọ́balọ́ba, mo kí ìjòyè, mo kí gbogbo ẹ̀yin ẹgbẹ́ ọlọ́kadà, mo kí ẹgbẹ́ onímọ́tò, mo kí gbogbo àwọn ìyálájé, ìyálọ́jà. Irọ́ táyé pamọ́ ni tí jọ tẹni Ayé ò ní pa mọ́mọ yín o. Ẹrù tí wọ́n etú wọ̀, ayé ò ní wọn ò ní gbé sẹ́nu ọ̀nà yín o. Ẹ ní rógun wàhálẹ̀, ní rógun ìdààmú o. Ayé ò ní kidnap ọmọ yín o. Ayé ò ní wíwíkúwìí ò ní wílu ọmọ yín o. Èmi ẹ̀rọ Àríkẹ́, ó dìjẹrin lónìí tí mo ti wà ní Mọ̀dínà tí mo wá ṣèjọsìn fún Ọlọ́run ọba. Gbà tó di láàárọ̀ yìí ni mo wá ń gbọ́ pé bàbá mi Abdulrasheed Ọlábòmí wọ́n rópè mi pé torí náà èmi fẹ́ pa àwọn. Mi ò dọ́ba, mi ò dòjòyè, èmi wọn kò síjà láàrin èmi wọn pé tábà pé bóyá ìmọ̀ èyí ó mọ̀ wá. No, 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 no. Mo fẹ́ jẹ́ kí gbogbo yín ó mọ̀ pé tó bá ṣe pé bẹ́ẹ̀ ló bá rí gbogbo òdí rẹ̀ bẹ́ẹ̀ mi wájú Ọlọ́run kò ní gbà kọ̀ọ̀kan lọ́wọ́ mi. Nígbà tí ń bọ̀ wá, àfáà mẹ́fà ni mo mú lọ́wọ́ tí wọn ò mọ ibi báyìí rí. Ntẹ́yìn náà máa rí mi sí lórí Facebook, bí kí n pín oúnjẹ fún yàn, bí kí n máa ṣàánú, bí kí n máa ṣe ìjà lára kò tán bọ̀rọ̀, ìjà lára kò tán bọ̀rọ̀. Ẹ bá ń tú ìjà lára òun, ẹ bá ń tú wò, ẹ dákun. Ẹ̀yin olóye lọ̀rọ̀ bá wí, ìjà lára kò tán bọ̀rọ̀. Nǹkan tó wá tí ó dàbí ìgbà tó fi ń gbógun tí kábíyèsí Arágbìjí Abdulrasheed Ọlábòmí tí fi ń gbógun ti èmi Fàlílátù nínú òlu ayò tó bá tí ó bá ti tí bá ti dé Káàbà ní Mẹ́kà, èyí jẹ́ kẹ́ mọ tí ń ṣẹlẹ̀ gúdúgbẹ̀, èyí sọ jáde tí gbogbo yóò mọ tí ń ṣẹlẹ̀. Ẹ máa bá mi ká lọ.
Ẹ mọ ń tọ́pa mí lẹ́rìn. Ajá tó bá rorò ńlọdẹ máa ń dẹ pé kó lọ pa ejò wá. Tí ajá ń bá réjò pa, ọdẹ ni yóò fejò jẹ̀ka. Àmọ́ tí ejò bá pa ajá, wọn ò ní ajá bógun rìn. Ìwọ ni mò ń bá wí tó sojú bí alójìn ilé epo. Sórí tó bá jẹ́ olóṣèlú kó kó ìbọn lé ọ lọ pé ọmọ lọ jà kí ayé ń sí ọ o, jẹ́ ń jọ tán. Sọ́ra kọ́ bí ẹni tó kó ìbọn lé ọ lọ, ọ wà ní USA. Èyí tó bí tẹ̀lé wà ní UK, last born rẹ̀ wà ní Dubai tí ń kàwé. Ìwọ wà lójú kankan náà, wọ́n ń kábọn lé ọ lọ pé ọmọ lọ rèé jà. Ìwọ ò ronú ni. Ṣé ìwọ náà yẹ lásìwájú ni? Wò ó, ẹni tí ó gbọ́ tí ìbọn pa ò ní gbọ́ dandan ọ̀bọ̀n o. Tó bá jẹ́ kí wọ́n fi ọ́ ṣètùtù, ẹ̀yìn ìtọ̀ là á gbọ́n oko, ẹ̀yìn rẹ láàmú jọrọ̀ ìlú. Sọ̀rọ̀ mi ti yọ tó gbogbo ọmọ tèmi, ìkọ̀ọ̀kan ò ní bá wọn ṣerú ẹgbẹ́. Ó dòdì.